Pẹ́ o. Ibú Owó ni eégún tó kàn tí a fẹ́ wò yìí. Ibú Owó ọmọ Ajíbòòṣà, Òdebùdó ṣe bí àgbàlagbà, ànùmí ọmọ ìyànká, ọmọ àdáòrí gbólójú, eégún balógun òrí máyàlé abayarun ọmọkùnrin gàlè, abiléyọ gbàgà wájú, abiléyọ gbàgà lẹ́yìn. Egúngún tí ẹ̀ ń wò tí ó ń sọ̀rọ̀ bọ̀ yìí ni egúngún abẹ̀jẹ̀ lórí Ògún ṣùrù, ọmọ ya Tinúkẹ́, ọmọ ajólodò má fara kan mi, tó tún jẹ́ kápítìnì Afẹ́bíọyẹ́ nínú àwọn tí wọ́n bá Ibú Owó ṣe eré lọ́jọ́ náà.
Mo gbọ́ ta ni ó. Mo borí bàbá mi bẹ̀.
Ó ti dùn mí gan.
Olóyè tí àwọn egúngún yìí ń fi orí balẹ̀ fún òun ni Balógun Ọ̀jẹ̀ General, tó tún jẹ́ Balógun Ọ̀jẹ̀ ti ìlú Ìyẹ́sí.
Eégún kẹta yẹn dà.
Tèmi kọ́ ló kọ́lé. Eégún olúwa mi lọ kọ́lé. Ẹrúkú yóò máa gé ẹni. Àṣà yóò máa gé ẹni. Onígbódúdú débùjáde kù. Mo pé yóò máa gé ẹni. Ọ̀ọ́nìrèlẹ̀ ọ̀ máa ga.
Àṣẹ.
Wọ́n gbọ́dọ̀ tí ibẹ̀ lẹ́yìn.
Ẹ̀yin ló ṣàtẹ̀mí ń sìn.
Bó bá ti hùn kó o pẹ́ láyé yìí tó.
Mi jẹ́ balógun ṣọ́ọ̀ṣì, mi jẹ́ balógun mọ́sálásí, balógun ọ̀jẹ̀ jẹ́nẹ́rà.
Àdébáyàlé.
Ẹ ó ṣàmì.
Abẹ̀rú mọ́kùnrin galẹ̀. Ọmọ abilé yọ gbàgà níwájú. Ọmọ abilé yọ gbàgà lẹ́yìn ọmọ abilé gbogbo ló jẹ ló jẹ. Kò kọ́ léèyàn tí kò tààrọ̀ ọ̀run pẹ̀lú. Ọmọ abilé ṣẹbọra máa ká lọ ni.
Ẹ̀fọn ẹ lówó. Eégún ò mọ̀ mí ni.
Màmá pèjẹgbẹ́ kúdà mọ́lẹ̀ ní àfàránwó dàgbà.
Mi jẹ́ lówó.
Ẹ jẹ́ kí n fọyà lóde Èkó. Èrò yóò bá jẹ́ fọyà lóde Èkó. Wọ́n bọ̀ wá náà, wọ́n bọ̀ wá náà ọmọ yára nínú. Ó sàtẹ̀lù. Wọ́n bọ̀ wá náà gbogbo ara níṣẹ́ ní màá kọ́. Àdìmáyàlé ọmọ paramọ́lẹ̀ kọ̀rọ̀ wọ̀ sí.
Òòṣà tẹ̀mí ń sìn.
Èmi kọ́ ló pọ́n lé torí pọ́n lé.
Èèyàn bá fojú níbi tí mo bá wà máa jẹ nìyẹn yà.
Balógun òrímáyàlé abayarun ọmọkùnrin gàlè. Gẹ́gẹ́ bí a ti sọ láti ìbẹ̀rẹ̀, ohun tí a mọ àwọn eégún ìlú Ọ̀tà mọ̀ òun ni kí wọ́n jó. Bó bá jẹ́ alágbádá ni kó yíṣọ, yálà nílẹ̀, lórí ọparun, lórí goro tàbí lórí tábìlì. Bákan náà ni àwọn eégún alábala kí wọ́n ó kí oríkì, kí wọ́n ó jó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ la fi mọ ọ̀jẹ̀ tìlú Ọ̀tà. Ibú Owó òun ni ẹ̀ ń wò tó ti wà ní òkè èdè yìí lẹ́yìn tó ti jáde láàárọ̀, tó ti godó, tó ti yíṣọ. Lẹ́yìn èyí ó ti wà lókè èdè ní èyí tí ààyè ò gbà wá láti mú wá pínpín. Àmọ́ níbi tá a ti bẹ̀rẹ̀ yìí, ẹ máa bá wa lọ, ẹ jẹ́ gbádùn Ibú Owó dáadáa o. Ijó ti bẹ̀rẹ̀ báyìí. Ibú Owó ọmọ Ajíbòòṣà, Òdebùdó ṣe bí àgbàlagbà, ànùmí ọmọ ìyànká, ọmọ àdáwùrí gbólójú abọ̀dẹ̀dẹ̀ gbémọṣẹ́lẹ̀ láì tẹ́ ní abigbangba lẹ́kùn mọ́ lóorun. Bọ́ bá wọn ànùmí akunlé ẹ̀ ló sùn, bó bá dọjú alẹ́ wọn akunlé wọn ní funfun, wọn á kàn dẹ̀dẹ̀ kiri mo lágọ̀. Mo bẹ́gùn gbélé, mi ò gbọ́dọ̀ pé tán ilé kọ, àṣé tán nìyé ègùn. Ibú Owó ànùmí tán nìyé ọ̀gá ń jẹ́ ọmọ oníbú ọrẹ. Eégún balógun òrímáyàlé, ìyẹn balógun ọ̀jẹ̀ ti ilé tó kò lù Ọ̀tà. Òdebùdó ṣe bí àgbàlagbà. Eégún ọ̀nàrẹ́bù Tajudeen Òdebùdó, eégún Taofiki Òdebùdó, asámọ́ náà ńkọ́ Màsáwó, Taoridi Òdebùdó, Rashidi Òdebùdó àti gbogbo ẹbí Òdebùdó lápapọ̀ ni wọ́n ní eégún Ibú Owó tí à ń wò tó ń ṣeré lọ́wọ́lọ́wọ́ lókè èdè báyìí. Eégún yìí ni ó ń kí wọn lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà àti àwọn olóyè lókèdè tí ó ń fi ìtẹríba hàn láti foríbalẹ̀ fún àwọn olóyè àti gbogbo àwọn ọ̀jẹ̀ lápapọ̀. Ó ti wà lọ́dọ̀ àwọn parapọ̀, bẹ́ẹ̀ ló dọ́dọ̀ àwọn ọ̀dọ́ ọ̀jẹ̀, ọ̀dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ òun ni ó ń lọ báyìí láti lọ fi orí balẹ̀ lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ ni Akeem Ajayi àlémú ìyàgbà kágbà kó má ṣe wọn àlémú ló wà ní iwájú eégún náà gbagbaagba gẹ́gẹ́ bí atọ́kù rẹ̀. Ibú Owó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Di eré ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Eré Ibú Owó ni à ń wò lókèdè lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n ń pè ṣàkíyèsí lọ́tún, tí wọ́n ń pè ṣàkíyèsí lósì, kí eré náà kó lè lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Olóyè Asámọ Taoridi Òdebùdó ni ó ń bá Ibú Owó sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí láti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní òkè èdè níbi eré náà.
Nínú àwọn tí wọ́n wà lẹ́yìn eégún yìí ni a ti rí Sábìtù Táíwò tó jẹ́ ọmọ Owólabí Ṣògo. Ijó ti bẹ̀rẹ̀ látẹsẹ̀ Ibú Owó. Ẹ jẹ́ ká wo bí eré ṣe lọ àti bí aṣọ yíyí bó ṣe lọ. Aláǹtakùn bó bá finú ta àfẹ̀yìntà. Aṣọ yíyí ti bẹ̀rẹ̀ báyìí o. Ẹ jẹ́ ká wo bí Ibú Owó ṣe ṣe. Ó yá o. Ibú Owó ni ẹ̀rí tó ti yí aṣọ sẹ́sọ̀ báyìí. Ó ti ń lọ sọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ pẹ̀lú aṣọ yíyí. Ó tún ti padà. Aláǹtakùn bó bá finú ta àfẹ̀yìntà. Ibú Owó ọmọ ajíbòòṣà òdebùdó ṣe bí àgbàlagbà. Onílù yóò máa fìlù sọ lọ́tún, yóò máa sọ lósì pé kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, èèyàn ò fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni. Bẹ́ẹ̀ ni Taofiki ló ń tẹ̀lé eégún bàbá rẹ̀ bó ti ń lọ bó ti ń bọ̀. Òdebùdó ṣe bí àgbàlagbà pẹ̀lú fìlà abetí ajá. Ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún. Ibú Owó ló ti fẹ́ gbé ṣòkòtò ìjà báyìí. Ó ti wọ ṣòkòtò ìjà èyí tí àwọn ọ̀jẹ̀ tó máa ń pè ní egudu. Ó ti gbé egudu sórí báyìí. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ni wọ́n ṣùgbà rẹ̀. Bí eégún ti ń ṣùgbà rẹ̀ lọ́tún, bẹ́ẹ̀ làwọn èèyàn ń ṣùgbà rẹ̀ lósì, kí eré náà kó lè lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ilẹ̀ ń yọ̀. Kápítẹ̀nì Ibú Owó òun ni ẹ̀ ń wò tó gbé ọ̀pá funfun lọ́wọ́ báyìí, tí ọ̀pá náà tó máa tó di dúdú. Bí eégún bá ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ báyìí, ọ̀pá náà ó gbọ́dọ̀ di dúdú. Olóyè Súlèmọ́nà Ọlọ́ta ti ìlú Ìyẹ́sí tó jẹ́ ọmọ Àyọ̀ká ọmọ ẹsẹ̀ ńsàlẹ̀ òsì ni ó wà lẹ́gbẹ̀ẹ́ eégún tí à ń wò yìí. Ọ̀tá kiri àgbá, ọ̀tá gbámú ogi sẹ́rí, ìkòkò ṣóògùn máwẹ̀, òbírí ìjọ kan là ń lówó ojoojúmọ́ lówó ọlọ́ta. Ó dé ọlọ́ta fùfú èlé ọmọ ẹ̀pà kan ẹ̀pà kan tó ta méjì ní rẹ̀ lú eégún. Àárẹ̀lú ni bàbá wọn ń jẹ́ ọmọ akàn lọ́jẹ̀. Bájídé ọmọ ọlọ́ta ló lawo, ọmọ àyí ṣubú, ọmọ àyí dìde, ọmọ àyí rẹ̀rẹ̀ tí ń bẹ lọ́nà ti dọ̀fìhàn. Ìgbà táyì ṣubú ń jọ́ sí, ó ní wọ́n fi gbà yí dìde ní pópó ọlọ́ta. Ẹkú ọdún, ẹkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún o. Ó ti wà ní iwájú àwọn ìyá àgbà ọ̀jẹ̀ tí wọ́n sì ń kọ orin ẹ̀yẹ fún un. Ẹ jẹ́ ká gbọ́ bórin tí wọ́n kọ fún ṣe lọ. Nínú àwọn tí wọ́n wà ní iwájú eégún náà tí wọ́n ń darí àwọn èèyàn kúrò kí wọ́n bàbá kọ lẹ́sẹ̀, àwọn ni a ti rí Fatai Àdìsá, ọmọ òṣè pààrọ̀, akọ̀wé àwọn ìyá àgbà ọ̀jẹ̀ pátápátá ti létòkò ìlú Ọ̀tà, ọmọ lábò mẹ́ṣin òbejì, ẹṣin tí bíbejì wọn á yè ṣe èèyàn bejì wọn á yọ̀rọ̀ ẹṣin àrùwá bẹ́ta làwọn ń lé ọlá ibi wọ́n gbé ń jọba lérí ọba. Bákan náà ni Sábìtù Táíwò Akara àjà, ọmọ owó la ńlá ṣògo, òun gan ògbẹ́yìn lẹ́yìn eégún Ibú Owó náà. Àlémú Òyàgbà ló ń sáré síwájú, ló ń sáré sẹ́yìn, pàtàkì nínú ẹgbẹ́ ọ̀dọ́ ọ̀jẹ̀ ti létòkò ìlú Ọ̀tà, àwọn ni wọ́n wà lẹ́yìn Ibú Owó tó ń ṣeré lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni àrò Ibú Owó ni ó ń ṣeré lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú egudu lórí.
Ibú Owó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àlémú òyàgbà, àgbà kó má ṣe wọn àlémú, ẹranko ńlé ní bọ̀ wá òyọdẹ. Ibú Owó ló ti di alábala báyìí. Ibú Owó mà kú ewu, ewu iná kì í pàwòdì, àwòdì òkú ewu. Àtúnwò sọ́jà máa nǹkan tó tún tẹ̀lé déwájú àwọn ìyá àgbà ọ̀jẹ̀. Nínú àwọn eégún tó wá bá wọn ṣeré láti Èkó ni eégún tí a rí tó kọjá lẹ́ẹ̀kan yẹn. Bákan náà ni olóyè Ṣínà Ibrahim Amọ́jẹ̀lú yìí òmùlẹ̀ àwògbóná gírí ó mọ́jọ́sọ olókùn bí àrọ̀nì lòun náà wà lẹ́yìn eégún Ibú Owó yìí tí wọ́n jọ ń lọ tí wọ́n jọ ń bọ̀. Ó ti wà níwájú àwọn ọ̀dọ́ ọ̀jẹ̀ àti àwọn ìyá àgbà ọ̀jẹ̀ tí wọ́n wá láti Àlà, Àtàn, Àjàyí Ẹ̀gàn, Ọ̀bẹ́rẹ̀ ní àpapọ̀. Bákan náà ló lọ síwájú àwọn ọ̀dọ́ ọ̀jẹ̀ tilé toko ìlú Ọ̀tà. Ó kúrò ńbẹ̀, ó di ọ̀dọ̀ àwọn parapọ̀ ọkùnrin. Lẹ́yìn èyí ó dúpẹ́ lọ́wọ́ wọn pé òun lọ rí, òun bọ̀ rí. Àdúpẹ́ o, àṣọdúnmọ́dún ní í ṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣoṣùmọṣù ní í ṣàwọ̀ àṣoṣùmọṣù. Bọ́dún bá dun àárò ohun àjọ̀dún, ọdọọdún ni láǹṣogún, ọdọọdún nìrókò ń sọgbọ̀n, lọ́dúnlọ́dún làbíyáyá ń sàádọ́ta, ọdọọdún lẹ̀wá wà, á máa wà sówó, á máa wà sọ́mọ. Ibú Owó àṣèyí ṣàmọ́dún o. Ibú Owó ti wọ ojú Ṣàngó báyìí, jagunjagun ló jáde báyìí, ìyẹn ti Ibú Owó ọmọ Ajíbóòṣà òdebùdó ṣe bí àgbàlagbà. Ení, èjì, ẹ̀ta, jagunjagun wọ̀lú, ẹ farabalẹ̀. Ó fò sókè lẹ́ẹ̀mẹ́ta lẹ́yìn tó fi forí balẹ̀ níwájú àwọn àgbà ọ̀jẹ̀ ọkùnrin, ìyẹn àwọn olóyè ọ̀jẹ̀ ọkùnrin, níbi tí a ti rí olóyè Alápinni, olóyè Síríkí, olóyè Àró ọ̀jẹ̀, Òpélà Àkànlú, oníṣìn ìjára ọmọ kẹrùjọ kámọye wọn, alágbà bàbá mariwo tìlú Ṣàngó àti gbogbo àwọn olóyè tó kù. Bákan náà ni Èṣọ̀run Àyànkò náà kò gbẹ́yìn nínú àwọn olóyè tí wọ́n wà níkàlẹ̀ lọ́jọ́ náà. Jagunjagun ọ̀hún lẹ́yìn tó ti fi orí balẹ̀ níwájú àwọn oníbàtà, ó fò sókè lẹ́ẹ̀mẹ́ta. Eré ti bẹ̀rẹ̀, tí ń dúpẹ́ fún Ọlọ́run pé lẹ́yìn tí owó wọlé, jagunjagun jáde, jagunjagun wọ̀lú, ẹ̀fọn rẹ̀ bá lọ, ẹ ti lọ látẹ̀sí èwo lẹ́mú bọ̀. Ó ti wà ní ẹnu ọwá báyìí tó fò sókè lẹ́ẹ̀mẹ́ta ń bẹ̀ bí àwọn jagunjagun tó kù bí wọ́n ṣe ń ṣe látayébáyé. Bákan náà ló dé ọ̀dọ̀ àwọn parapọ̀ obìnrin. Jagunjagun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní ṣúró báyìí, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣúró. Àdúpẹ́ ọdún o, a ò ní fi ọdún yìí ṣàṣemọ́, a ó máa ṣọdún lígba lígba ni. Bí jagunjagun náà ti ń lọ sọ́tún tó ń lọ sósì, bẹ́ẹ̀ ni Akeem Ajayi Àlémọ̀yàgbà lòun náà kò dúró. Taofiki Òdebùdó ṣe bí àgbàlagbà, òun náà kò gbẹ́yìn. Bákan náà ni Àdìsá, òun náà kò gbẹ́yìn, tí gbogbo wọn tí wọ́n parapọ̀. Sábìtù Táíwò náà ò gbẹ́yìn lẹ́yìn jagunjagun yìí tí wọ́n dúró tì í, wọ́n ń tọ́ lọ́tún, wọ́n ń tọ́ lọ́sì. Ó ti wà níwájú àwọn ìyá àgbà ọ̀jẹ̀. Ó dèjì, ó dẹ̀ta, a jagunjagun wọ̀lú, ẹ farabalẹ̀. Akeem kúrò níwájú jagunjagun. Òun náà tún ti padà síwájú àwọn ìyá àgbà ọ̀jẹ̀ láti Ọ̀bẹ́rẹ̀, Àlà, Àtàn, Àjàyí Ẹ̀gàn, Ìdédò ní àpapọ̀ gbogbo wọn tí wọ́n wá bá Ibú Owó ṣeré. Bákan náà ni àwọn olóyè ti ìlú Ìlàsà wọn ò gbẹ́yìn, torí Ibú Owó tí a rí yìí àkọ́kọ́ jáde ẹ̀ nígbà tí wọ́n máa dá gẹ́gẹ́ bí ìtàn, ìlú Ìlàsà ni wọ́n ṣẹ́ eégún náà sí nígbà ayé Balógun Ọ̀jẹ̀ ti àná, kó tó di pé ó wá ṣeré nílùú Ọ̀tà, kó tó di eégún tó ń ṣeré lọ́dọọdún nílùú Ọ̀tà ń bí. Bó ti rí gangan la wí yìí. Ó ti wà níwájú àwọn parapọ̀ ọkùnrin báyìí. Bó ti ń lọ tó ń bọ̀, bẹ́ẹ̀ ni olóyè Balógun Ọ̀jẹ̀ tílétoko ti ìlú Ọ̀tà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ lọ́dún yìí ni ó wà lẹ́yìn eégún náà. Eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ kú gbádùn ẹ̀.
Ẹ wo àwọn èèyàn wọ̀nyí bí wọ́n ti ń nọra wọn. Ṣẹ́gbà kì í dùn wọ́n ni. Kódà nígbà tá a wà níléèwé, bí wọ́n bá fún wa lẹ́gba, á máa dùn wá jọjọjọ. Bó tiẹ̀ jẹ́ pé díẹ̀díẹ̀ wọ́n ń nà wá, ká tó wá ní bí wọ́n ti ń nọra wọn yìí, èyí pitì mú o. Àá, ẹgba nínà òun ni ẹ̀ ń wò tí kò ní síjà tí ò ní síta. Ẹkùn ni ó ti jáde yìí. Ẹkùn tí ibú owó ọmọ Ajíbòòṣà òun ni ẹ̀ ń wò tó ti wà níta báyìí. Àwọn méjì tí wọ́n nọra wọn yìí, ẹ̀ rí bí wọ́n ti ń nọra wọn. Ẹnìkan ò ní fẹ́ jẹ́ kí ọwọ́ tòun gbẹ̀yìn sẹ́nìkejì lára. Bẹ́ẹ̀ nínú àwọn ọmọ ọ̀dọ́ tí wọ́n wà ń bẹ̀, nínú gbogbo wọn ń dùn ni wọ́n ń fò sókè, wọ́n ń fò fáyọ̀. Bí ẹkùn ti ń ṣeré tiẹ̀ lọ lápá ọ̀tún làwọn náà ń nọra wọn lápá òsì, kò sì síjà kò síta, torí bí wọ́n ti ń ṣe láti ilẹ̀ wá òun ni wọ́n tún ń ṣe yìí. Ìjà ò ní sí níbi ọdún eégún kankan tí wọ́n bá ń ṣe nílùú Ọ̀tà. Ibú owó, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Lutas Film and Record International tí wọ́n bá wa gbé fọ́nrán yìí jáde fún àǹfààní gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ tí ẹ̀ lè wá síbi ọdún eégún tìlú Ọ̀tà, àbẹ́yìn tẹ́ ẹ wá tẹ́ ẹ̀ ríran wò dáadáa. Eléyìí lẹ́ẹ̀ máa mú lọlé, lẹ́ẹ̀ máa lọ wò láti mọ bí àwọn eégún wọ̀nyí ṣe rí, bí wọ́n ti ń jáde sí, àwọn ọdán tí wọ́n ń jáde, bí wọ́n ti ń tẹ̀léra wọn, àti bí gbogbo ọdún eégún ti ìlú Ọ̀tà bó ṣe lọ sí. Àwọn ni wọ́n mú wá sójú ìwòran wa láti máa rí wò. Iléeṣẹ́ náà ò ní jóná o. Òkè òkè lẹ́ẹ̀ máa lọ lógo tọlọ́run. Ẹ kú ojúlọ́nà fún gbogbo àwọn fọ́nrán fídíò yìí tó kù, ìyẹn ti àwọn eégún tó kù tí wọ́n sì máa jó. Gbogbo ẹ̀ pátápátá láàmú wá. Eré ibú owó sì ń tẹ̀síwájú. Ẹkùn ló wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí tó sì ń ṣeré. À, òkè èdè di méjì. Lutas Film and Record International, ẹ kú iṣẹ́ ọpọlọ. Olóyè Ṣọ̀run Àyàn Òkò ni ẹ̀ ń wò tó ń du ẹgba mọ́ ọmọ baálẹ̀ lọ́wọ́ yìí. Ẹ rí bí gbogbo àwọn èèyàn ṣe dúró, ẹsẹ̀ ò kí ń ro wọ́n nígbà tí wọ́n ń wòran eégún lọ́wọ́lọ́wọ́. Ah, ọdún yìí dùn, ó lárinrin. Tọdún tó ń bọ̀ á dùn jù báyìí lọ. Bá a bá ń wo gbogbo ẹ̀ bó bá ń rọ́ lọ́tún tó ń rọ́ lọ́sì báyìí, á máa rò ó wípé wọ́n fẹ́ jà ni. Kò lè síjà. Bẹ́ẹ̀ nìkan bá gbára wọn, wọ́n á tún jọ bára wọn ṣeré ni. Bó ti wà látàyébáyé nìyẹn. Orí sílẹ̀ ọmọ owó la fẹ́, òun ló pe Agẹmọ pé kó jáde báyìí láti wá ṣeré tiẹ̀ náà. Aṣọ̀pọ̀ ọdún Agẹmọ òun ni ó ti bọ́ta báyìí. Alágẹmọ òun ni ó ti jáde báyìí, níbi tí a ti rí Sábìtù Táíwò tí wọ́n dúró níwájú Agẹmọ náà. Ó wà níwájú àwọn olóyè ọkùnrin láti fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ hàn, láti fi orí balẹ̀ fún wọn, níbi tí a ti rí àwọn olóyè. Kódà olúwo ọ̀jẹ̀ ti ìlú Ọ̀tà òun gan ò gbẹ́yìn láàárín àwọn olóyè tí wọ́n wà ń kalẹ̀ lọ́jọ́ náà. Ọmọ tògún Ọ̀tà, Ọ̀tà arígitẹ́kùn ọmọ ọ̀lẹ́ lápá lásán, gbogbo wọn ọmọ balólayé onídìí òrè ń bẹ́tẹ̀ ọ̀bẹ̀bẹ̀ ṣọ́kọ àwọn ọ̀ṣàrà. Bákan náà ni olóyè akọgun ọ̀jẹ̀ ayédọ́gbọ́n ará àsẹ́yìn ọmọ abẹ́dí ilé mu kọ́ yóò gba nímọ̀lẹ́ ńkùn, àwọn náà wọ́n wà níkàlẹ̀ níjọ́ tí eégún náà ń ṣe.